Lónìí nínú àwọn àlejò ńláńlá tá a máa gbà. Bàbá wa tí wọ́n jókòó tì wá, òdú ni wọ́n lọ́dọ̀ tèmi, wọ́n iṣẹ́ ìmọ̀ olóko. Àwọn lérò pé mi ò mọ àwọn, ṣùgbọ́n mo mọ̀ wọ́n. Torí pé téèyàn bá wà lórí pílátífọ́ọ̀mù bàbá wa Ìmáàmù Ìbàdàn agbọ́tọmọ kékeré, gbogbo ìgbà ni a máa rí àwọn àràká tí wọ́n ń bẹ̀. Ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, bóyá lásìkò tí mo wà ní Hajj, ni wọ́n tún ṣe àwọn ètò ńláńlá kan ní skul wọn ní Àtàwọ̀fìkìyà. Òun ní ètò ńláńlá tó ṣe pé àwọn tí wọ́n lóko lóko nílẹ̀ yìí ni wọ́n péjú pésẹ̀ síbẹ̀ tí wọ́n pè síbẹ̀. Ètò tí èèyàn bá gbé kalẹ̀ tó bá pe odidi gómìnà síbẹ̀, ẹ ti mọ̀ pé ẹni tó pe gómìnà yìí ṣe ẹni kékeré, ẹni tó pe àwọn senators ẹni kékeré kọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ẹni ńláńlá àtolówó nílẹ̀ yìí àti láwọn ìlú bòmíì ni wọ́n péjọ síbi ètò wọn. Tí wọ́n bá yìí ti gbé nǹkan kan sórí platform bàbá wa Ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn tí wọ́n jọ̀gá gbogbo wa lọ́yọ̀ọ́ State, wọ́n ti pé gbogbo wa náà nìyẹn. Tó bá ṣe pé mi náà wà nílé ni tí kì í ṣe pé wọ́n wà Mọ́kà lásìkò yẹn ni, ó yẹ àjọ wà bí ètò yẹn ni. Torí ẹ̀ mọ́ kí n púpọ̀. Bàbá wa ní the first Fakhru Salihin of Oyo State, ọ̀mọ̀wé ni wọ́n, torí pé PhD holder ni wọ́n. Ìlú Èbó làwọn wà, tọ́lọ́run ti dá ọjà ńlá kalẹ̀ fún wọn. Àwọn ọjà tọ́lọ́run dá kalẹ̀ fún wọn nílùú Èbó lọ́hùn, òun ni wọ́n wá ń lọ igi ẹ̀ láyọ̀ ní àlọ́yè sílé láti máa fi ṣara ayé láǹfààní. Ẹlòmíràn wà ní ìlú Èbó báwọn tọ́lọ́wọ́ dá lọ́lá, ṣùgbọ́n ọ̀rọ̀ tiẹ̀ bí adékòdèrè ni, kò ní wálé. Gbogbo ọlá tó bá rí lọ́hùn náà ni ó ti máa lò, ṣùgbọ́n àwọn ò ṣe bẹ́ẹ̀. Iléèwé ńlá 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 tí wọ́n ń kéwú gidi ń bẹ̀, tí wọ́n ń kàwé ń bẹ̀ ni wọ́n gbé kalẹ̀ sílùú Ìbàdàn. Ntí mo kàn fẹ́ tọrọ lọ́wọ́ yín kí n tó wọnú ọ̀rọ̀ ni pé ẹ wá gbérú ẹ̀ náà kalẹ̀ sÓgbómọ̀ṣọ́. Tó àyè ń bẹ tẹ́ fi lè gbé kalẹ̀ sí. Tó bí ẹ ṣe ń rí ta tí ń dowó ń bàdàn yóò dowó ń bí yìí náà. Ẹ máa bọ̀ wá gbérú ẹ̀ náà kalẹ̀ lÓgbómọ̀ṣọ́. Torí pé n tí wọ́n tún commission ní eléyìí tí wọ́n ṣe ní bí ọ̀sẹ̀ méjì mẹ́ta sẹ́yìn, nǹkan ńláńlá ni wọ́n tún commission bẹ́ẹ̀. Kì í ṣe pé bóyá wọ́n kàn ṣe nǹkan kan tí ò nítumọ̀ o, ni wọ́n tún commission project ńláńlá tí ó mú dàgbàsókè bá ẹ̀sìn ní Ìbàdàn. Sàwa náà ń fẹ́rù ẹ̀ lọ́dọ̀ wa, ẹ wá gbérú ẹ̀ kalẹ̀ ń bí. Ọlọ́kọ̀ wọn ṣe bá wa san lẹ́sàn dáadáa. Mo ń sọ fún wa pé ọ̀rọ̀ mímọ̀ ó ti kọjá ibi tá a fi sí. Ọ̀rọ̀ ẹ̀sìn Islam ó sì ti kọjá ojú tá a fi ń wò ó. Bí ti ń lọ yìí, táàbà fi rí bí ọdún 10 15 sí i, ìṣe pé nǹkan ṣe rí ilẹ̀ Yorùbá yìí ní òrì kí kálukú máa gbáradì. Torí pé kéèyàn má bàa lose value, kéèyàn má bàa lose relevance, èèyàn gbọ́dọ̀ update ara ẹ̀ síbi tí ayé ń lọ. Ẹ bàbá wa yìí nísìn, àáfàá ni wọ́n, ṣùgbọ́n PhD in mathematics, ṣé nǹkan kékeré ni kéèyàn ní PhD nínú ìmọ̀ ìṣirò? Wọ́n wá ń wà lù èbó, ibẹ̀ ni wọ́n ti ń kọ́ àwọn èèyàn. Àwọn tí wọ́n ń kọ́ sí mọ̀ kọ́mọ Yorùbá máa kọ́ èbó ń wèé, kí èbó sì máa sanwó pé ẹ mọ̀ ṣe mọ̀ pé ó kò ní nǹkan kékeré. Àfáàsì ni wọ́n. Àwọn ní bàbá wa Ìmáàmù Ìbàdàn fi jẹ́ Fakhru Salihin ní gbogbo Ọ̀yọ́ State yẹn. Àfáà ni wọ́n, nínú wa ni wọ́n wà, member League of Women Alpha Ọ̀yọ́ State ni wọ́n. So lè lèyàn fi wò pé kóun má jókòó tẹ́tẹ́rẹ́. Gbogbo àwa tá a sì jọmọ kéékèèké, ẹ̀jẹ̀ asáré, ká sáré mímọ̀, ká sáré ẹ̀kọ́, ká lè gba láǹfààní àti fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn akẹgbẹ́ wa nígbà tó bá dọjọ́ iwájú. Ó kí bàbá wa púpọ̀, ọlọ́kùnrin bá wa dúró tì í. Inú mi dùn gan-an lónìí torí pé ẹ̀ ń wò mí lọ́ọ̀kan, èmi náà ń wò yín lọ́ọ̀kan. Mo nífẹ̀ẹ́ yín, ẹ̀yin náà nífẹ̀ẹ́ mi. Àwọn ẹ̀mí àwọn ẹni Ọlọ́run sì ní arwahun junudun mujannada, ẹ̀mí kálukú wọn èyí máa ríra wọn ni. So ṣùgbọ́n lónìí nísìnyí, Ọlọ́run ní kí Arira wa ní wò mí ń wọ̀ ọ́. Inú mi dùn gbà tẹ́ ẹ pè mí pé ń bọ̀ ní Ògbómọ̀ṣọ́. Tẹ́ ẹ bá sì wáyé dọ́dọ̀ mi, ẹ àpọ́nlé ni. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ mi, gbọ́dọ̀ àlè mọ̀ pé Ògbómọ̀ṣọ́ yìí tóbi pọ̀ ju kéèyàn kan wá bẹ̀rẹ̀ ká mọ̀ kó wá lọ ńgbà tí ọba pè wá. Ó wà dàbí kéèyàn wá Ìbàdàn ní ìsinyìí ni. Téèyàn ò bá pè èèyàn kan pé mo wà ń Ìbàdàn, mò ń bọ̀ ń Ìbàdàn, ń délé rẹ o, níbi Ìbàdàn ṣe tó ń àà ta èèyàn mélòó ni ó mọ̀ kó wá. Bẹ́ẹ̀ náà l'Ògbómọ̀ṣọ́ wà yìí náà. Ògbómọ̀ṣọ́ ò tiẹ̀ tó Ìbàdàn torí pé ọmọ èké ní títóbi Ògbómọ̀ṣọ́ lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn. Lóòótọ́ Ògbómọ̀ṣọ́ nílùú tó tóbi jù ní Ọ̀yọ́ State ńgbà bá mú Ìbàdàn tán, ṣùgbọ́n wọ́n kàn ń pè wá nọ́mbà 2 ni. Níbi Ìbàdàn tóbi dé, wọ́n lè yọ Ògbómọ̀ṣọ́ bíi 10 ní Ìbàdàn tí ó tún ṣẹ́kù. Ọlọ́run lọ́kẹ́ Ìbàdàn bẹ́ẹ̀, Ọlọ́run níjẹ́ ó bàjẹ́. Torí bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́dọ̀ yín gan pé ẹ tiẹ̀ wọ̀lú wa wá, ẹ sì wá kí mi. Ẹ tún wá sọ̀rọ̀ kóríyá, ọ̀rọ̀ tí mi èèyàn lè fi dùn gan pé ẹ ń sọ pé bá a ṣe ń ṣe yìí ká máa bá a lọ, bá a ṣe ń ṣe yìí ká máa bá a lọ. Ọ̀rọ̀ kóríyá ni, ọ̀rọ̀ tí mi èèyàn lè fi dùn ni. Ẹ tún wá sọ nǹkan tó tún dùn máa wá pọ̀ gan wípé ẹ̀yin náà dúró tì wá dáadáa o. Inú wa dùn gan láti sọ irú ọ̀rọ̀ yẹn pé dúró tì wá dáadáa, torí pé tírú yín fi sọ bẹ́ẹ̀, ọkàn balẹ̀ pé ní League of Women and Alpha Ọ̀yọ́ State, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So àdúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ẹ tún wá sọ míì tó tún mórí wa wú gan ipe wàkílù mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá, Edo and Delta, ẹni press statement wọn táwọn náà release lánàá, ẹ̀ tún confirm ẹ̀ pé nǹkan kọ́ bẹ̀ yẹn o, kì í ṣe pé àwọn nìkan náà dákọ́ tó wọn dọ́rọ̀ ara wọn sọ, ẹ̀ńtẹ́yìn náà faramọ́ ni wọ́n sọ. Wọ́n wí fún yín kan tó kọ́ wọn wí fún yín o, ṣùgbọ́n ní kété tẹ́ ti rí ya ẹ gbà pé n tó dáa ni wọ́n ṣe, ẹ̀yin náà sì faramọ́ bẹ́ẹ̀. Ọlọ́run kó má ṣe wá dúró tì í. Inú wa dùn gan, inú wa dùn gan pẹ̀lú wíwá yín. Tó àwa wá ní yẹ́bẹ́ yìí náà ṣe mọ̀, àwọn ọlọ́ọ̀lú èbó ìlú bí ẹ̀dá wa jókòó sí ni, àwa sì ní àlẹ́ lọ́ọ̀lú èbó mọ̀, àwọn òlè lọ́ọ̀lú èbó jẹ́ àbábá ilé ìṣe. Báwa bá lọ́ọ̀lú èbó, akànlọ́ kí wọ́n bẹ̀ ní àtún padà. Bóyá ní àwa ṣe wá sí ni o, bóyá akànlọ́ fọ́lìdì ni o, báwa bá lọ àwọn ò lè lọ òun mọ́. Sọ bàbá wa wò ní ìsinmi, kí la fi ṣe yín lálejò, kí la lè rí ṣe yín lálejò, kí ni wọ́n ti fún yín dẹ̀ rí rí, kí la lè fún yín tí Ọlọ́run ò tí ì fún yín ní tó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àlùmọ́ngìrì ń tẹ́ nífẹ̀ẹ́ náà la fún yín, tó ṣe wípé téèyàn bá fún yín láyé lálìkí àmọ́ kò sí ní tó lè jọ yín lójú jù bẹ́ẹ̀ lọ. Màá fún yín ní Àlùkùránì kan lórúkọ ọ́fíìsì mọ́mú àgbà alẹ́ Ògbómọ̀ṣọ́ wípé kẹ́ ẹ má bínú, ẹ bá jù bẹ́ẹ̀ lọ ni àbáṣe jù bẹ́ẹ̀ lọ. Àlejò yín ó tóbi púpọ̀ gan lójú wa. Ọlọ́kọ̀ bá ṣe bá wa san yín lẹ́san dáadáa. Ẹ rí i pé nígbà wọn wọlé, olóyè wùyàn bí òwùyàn, ó wùyàn bí òwùyàn, gbólóyè tí mọ́ra ni. Bí wọ́n bá ti joyè ẹ̀sìn, yóò bu iyì kún ẹ̀sìn rẹ̀ ni. Ẹ rí i pé wọ́n bu iyì kẹ́sìn wọn, wọ́n bu iyì kún oyè wọn, wọ́n fi pọ́n ẹ̀sìn wa lé ni. Bí wọ́n bá rìn bí òtítọ́ ní ìsìn, wọn ò bá àjẹ́ fáàrù tó wù kán jẹ́ nígbà táwọn èèyàn bá ti lè tàfáhárà pẹ̀lú fáàrí wọn, ọ̀tọ̀ náà nù. Ṣùgbọ́n nísìnyí inú tiwa náà dùn pẹ̀lú fáàrí yín tẹ̀ ń kó bẹ́ sí. Àwa náà wá ń rí iyì àtàpọ́nlé látara àpọ́nlé tẹ̀yìn náà kó bẹ́ sí. Níwọ̀n àtẹ̀tún bẹ́ẹ̀ ṣe, ẹ tún mú ọ̀pá tó dáa, ẹ̀ fi ń tẹ̀lẹ̀, ẹ̀ fi ń tẹ̀lẹ̀, ẹ̀ fi ń tẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ló ń bá wá rí ilé ìsáni à ó dàbí kólúbàdàn rí ìsìnkú wa ní wá ń ṣe bí ọba. Rárá, kìí ṣe pé ẹ̀ ń ṣe bí ọba, ààyè tọ́lọ̀ ń gbé yín sí ló tóbi. Ẹ̀yin ò sì lè tẹrú ọ̀pá ti Olúbàdàn, irú ọ̀pá ti fákùsọ̀ yìí náà òun ní tẹ́tẹ́. Ọlọ́kọ́ máa ṣe fàlùbáríkà sí i. Kò ní bàjẹ́ fún yín láéláé o, yóò máa dáa fún yín sí i, yóò máa dáa fún yín sí i. Iṣẹ́ ìṣe yín, Ọlọ́run ó fi àlùbáríkà sí i. Wàhálà ìdààmú, Ọlọ́run ò ní jẹ́ ọba yín. Bẹ́ẹ̀ ti wà lóye ìgbóhùn, Ọlọ́run ó tún jẹ́ kẹ́ ẹ tó kéré okùn délé wọn à ní.